Kànákànná rẹ ti yẹ́yìn látòdì ọ̀run wálé ayé. Kànjàkànjà, ọkùnrin gbagidari, ọkùnrin takuntakun, àràǹbádé èèyàn tí gbogbo ẹgbẹ́ ń nàgà wò. Adéyẹmọ Ìgbòho Òòṣà, ẹkùn ọkọ Fúlàní, ẹni tí ò rẹ́ni bájà tó sì gbéra, ó kógun lọ bọ́ba, ó lẹ́ni bá lè jáde kó jáde, àtẹ̀tù àtìbọn, ẹni bá tó bẹ́ẹ̀ tó lè fara gbọ́ta, ẹjẹ́ wọn jáde. Ọkùnrin bí òkìkí ọ̀gá ó dé, ajìjàgbara Yorùbá Nation, òyìnbó pàtẹ lẹ̀kẹ̀, Adéyẹmọ pàtẹ ẹ̀bọn. Ìgbòho, Ìgbòho Òòṣà, ẹ̀rù ẹ̀ yọ mí bá ọmọ Adéyẹmọ Ìgbòho. Jíkan lukan okunmọ lóorun ọ̀dọ́mọ gẹ̀rẹ́rẹ́ wọ́dù ọlọ́tẹ̀, kò ṣeé bájà, bẹ́ẹ̀ ni kò ṣeé bá bínú, ẹni bá dánwò yóò sì gbóhùn ẹbọra. Ọ̀ṣọ́ méje náà ló sì ń bẹ nílé Adéyẹmọ. Ẹ̀ṣọ́ àkọ́kọ́ ńlá fi jagun, ajímágbọ́fà lẹ́yìn náà ní kejì, ọ̀tàfàgbáyìn ní kẹta, arógun másá ní kẹrin. Ọ̀rọ̀ bẹ níyàbẹ̀hún dẹ́dẹ́ dẹ́dẹ́ ló ń wo obìnrin. Ìwọ lọmọ ládé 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 Adéyẹmọ, Aláàfin ọ̀ládé ń jọ́sí ṣèbádé Adéyẹmọ lágbà fáláàfin ẹni ẹ bá rí ẹbí Àdìsá o.